Toyin Tomato pèpèrèmpè pèpèrèmpè. Ẹ̀yin tèmi, ẹ kújọ́ mẹ́ta, ṣé dáadáa ni mo bá yín? Adẹ̀kú òjò tó ń rọ̀ káàkiri. Ẹ̀yin daddy, ẹ máa fokó sóbò àwọn mummy dáadáa. Time òjò yẹn, má gọra yín. Ẹ̀yin mummy náà, ẹ máa yàtọ̀, ẹ wọ́n ṣe máa yàtọ̀ kété lọ́nà Ọ̀ṣun State yẹn. Ẹ yàtọ̀ fún wọn. Ẹ jẹ́ kó lago yẹn, kó lago dín, kó gbà gbà gbà. In fact, ó máa ń dùn gan nínú òjò. Ẹ kújọ́ mẹ́ta, ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín tún ti dé, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbòbí jẹ́ńjẹ̀bú igbó, ọmọ tàǹgìrà máa sọ. Ẹgbọ́n náà, àwọn kan ti ẹ̀yìn hágè lórí ọ̀rọ̀ kan. Wọ́n ní pé nínú àwọn Christian tó ń bímọ síta, tó ń fẹ́yàwó kan sílé, but tó ti bímọ síta, most of them tó bá kú lọ, àwọn ìyàwó tó bímọ fún wọn ló máa gbọ́mọ wá. Àti àwọn Muslim tó ń fẹ́yàwó mẹ́rin márùn tó dẹ̀ ń take care wọn, ẹgbẹ́ èwo ló wà òkè jù? Èwo lẹ́yìn rò pé wà òkè jù? Àwọn kan ló ń hágè lórí ọ̀rọ̀ yẹn, but mo wà pé mo ṣe máa bèrè lọ́wọ́ ẹ̀yin tèmi. Mo fẹ́ kẹ́ ẹ fi èsì ránṣẹ́ lórí platform mi. Ìṣẹ́ ti gbọ́, a lọ jìnnà púpọ̀ lẹ́yìn. Àwọn nǹkan tó lè mú wa regret ní old age la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn nǹkan kan wà tá a ti ṣe nígbà tí a wà ní youth, tá a ṣe young, tó yẹ pé àwọn míì ó ti bọ́ sórí, kò sí bó ṣe lè amend mọ́. Bójú gbogbo ẹ̀ lọ́nà, gbogbo nǹkan máa ń yé Ọlọ́run. Ìgbà míì wà, time tá a waste, èèyàn máa regret pé, "Ah, mo ti waste time báyìí." Á dùn yàn gan. Àwọn míì wà, àwọn opportunities, bóyá iṣẹ́ àbáwọn connection kan tó ti misuse, ṣé mọ̀, ó máa rí bákan lára wọn. But ju gbogbo ẹ̀ lọ́nà, ẹ jẹ́ kí a mọ̀ pé àsìkò wà fún gbogbo nǹkan and gbogbo nǹkan máa ń yé Ọlọ́run. Lọ́pọ̀ ìgbà ni àwọn míì máa ń fọwọ́ ara wọn destroy marriage wọn. Wọ́n máa, bóyá àwọn obìnrin àbọ́kùnrin, wọ́n máa da ẹrù síta, wọ́n máa di kálukú máa lọ́nà, máa depart. At the end of the day, wọ́n á tún wá lọ máa regret. But time tí a bá lè amend, tó yẹ pé bóyá nǹkan tí mo sọ tó bá kan ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ lè try láti tètè amend. Tá a bá lè tètè ṣe correction, time ṣì wà o, because àwọn kinní, mo notice pé àwọn kinní ó máa ń jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn máa regret ní old age. Àwọn ọmọ míì wà, wọ́n treat parents wọn dáadáa, ìyà ẹ̀ dẹ̀ ń jẹ wọ́n ní old age. Àwọn parents míì wà, wọn ò tọ́jú àwọn ọmọ ní time tó yẹ kó tọ́jú àwọn ọmọ. Tó bá wá di old age, wọ́n á máa ráre, àwọn èèyàn á máa sọ̀rọ̀ sí àwọn ọmọ yẹn. Àwọn míì wà, wọ́n ti lura wọn lòkulò nígbà tó young. Tó bá di old age, ó máa tẹ̀ lára wọn, wọ́n á máa regret. But àwọn nǹkan tá à ń sọ yìí, ọ̀pọ̀ ìgbà ló wà tẹ́ pé ẹ sì lè amend. Tó bá yẹ pé time tí ẹ̀yin wà, ẹ sì lè amend, á better kẹ́ tètè amend. Ọ̀pọ̀lọpọ̀ ló ní talent tó ti mú talent yẹn, tó ti waste ẹ̀, wọ́n ti waste ẹ̀. Tí time bá wà láti ṣe lè amend, ẹ má yẹ ká parọ́ tanra wa jẹ. Kò sí nǹkan tí yóò ṣe possible, kò sí nǹkan tí yóò possible. Ẹ má yẹ ká tanra wa jẹ. Time bá wà láti amend, nǹkan tí mo bá sọ, ẹ jẹ́ ká amend. Àwọn míì wà, wọ́n ní owó lọ́wọ́ ní àárọ̀ ọjọ́ ayé wọn, wọ́n ti lo owó yẹn bó ṣe, wọ́n ti lo owó yẹn yamayama gbọ́, gbogbo ẹ̀ náà ó yí Ọlọ́run. But nǹkan tí mo fẹ́ ká sọ ni pé tó yẹ pé gbogbo nǹkan tí mo sọ yìí, tó yẹ pé time wà fún wa láti lè amend, láti lè make correction, ẹ jẹ́ ká tètè ṣe, torí pé kí ni, ìgbà ọlọ́ bí òrèrè, àsìkò kò dẹ̀ dúró de ẹnì kankan. Mi ì tí ì dé o, mo ṣe ń padà bọ̀. And ẹ má gbàgbé náà, time tí ẹ bá lè dóko, ẹ dó dáadáa o. Time tẹ bá wọn pẹ́ lè dóko, ẹ̀yin obìnrin tára ẹ dó dáadáa, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Okó ló ń jẹ òbò, òbò ló ń jẹ okó. Mò ń bọ̀ nà.